Ọlọ́run, adúpẹ́ nítorí pé ẹ dára. Ògo ní forúkọ yín nítorí pé bàbá wa ni yín, àwa lọmọ yín. Ìfẹ́ tẹ́ ẹ ní sí wa kò lóǹkà. Àánú tá à ń rí gbà lọ́wọ́ yín iyebíye ni. Ọlọ́run adùn, ẹ fàdùn hàn fún wa lóru lórúkọ Jésù. Níbi agbára adùn tí ń sọ̀rọ̀, tó gbọ́ adùn tí ń sọ̀rọ̀, ibẹ̀ la fẹ́ wọ̀ lọ lónìí o. Bàbá, ẹ tún orísun ayé wa ṣe. Gbogbo orísun tó ti di ìkorò lónìí, ẹ bu adùn sí lórúkọ Jésù. Gbogbo ẹni tí ò jádùn rí, ẹ máa jádùn. Ẹ̀yin tẹ́ ẹ ti jẹ́ rí, tẹ́ ẹ rí jẹ mọ́ lónìí, Ọlọ́run ó pàṣẹ adùn fún yín. Gbogbo ẹ̀yin tí ẹ ń jẹ adùn lọ́wọ́lọ́wọ́, ẹ ní jẹ́ korò. Lórí ọmọ, lórí ọkọ, lórí aya, lórí ara yín, ẹ ní jẹ́ korò. Gbogbo ẹ̀mí ìkorò àti agbára ìkorò, Olúwa ó fi wọ́n bú. Àánú ó sọ̀rọ̀ o, ògo tuntun ó wá yín rí. Ọlọ́run ó fààyè gbà yín, gbogbo ìdáwọ́lé yóò yọrí sí rere, bẹ́ẹ̀ ni yóò rí lórúkọ Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹ káàsán o, ẹ kú rọ̀lẹ́ o, ẹ kú iṣẹ́, ẹ kú ọjọ́ mẹ́ta kan. Mo gbàdúrà pé ohun rere yóò wọlé tọ̀ yín. Lónìí mo fẹ́ bá yín sọ̀rọ̀ lórí adùn. Adùn ṣe pàtàkì nínú ayé àwọn èèyàn, nínú ayé rẹ, nínú ayé mi. Láì sádùn kò mọ̀ sí nǹkan kan. Adùn tí a rí, adùn tí a ń lò, adùn tá à ń gbádùn, ohun gangan ni iyì ọmọlúàbí. Nígbàkigbà tí adùn ọba sínú ayé ẹnìkan, ẹnìyàn ọmọ sáré kiri ni o. Àwọn èèyàn mọ̀ sọ pé kí ni wọ́n lè rí sọ nípa ẹ̀, ṣé èèyàn lè sá? Adùn ni ò sí o. Ń bí adùn bá wà, gbogbo ayé ni ó mọ̀ wá dùn wá, gbogbo ayé ni ó fẹ́ jẹ adùn, gbogbo ayé ni ó mọ̀ fọwọ́ kan adùn. Níbikíbi tí adùn bá wà, gbogbo èèyàn nínú èèyàn máa dùn. Ó dàbí ààrẹ orílẹ̀-èdè tó bá wá sí ìletò kan tàbí ìlú kan tàbí state kan tàbí country kan, torí pé ó jádùn, gbogbo èèyàn pè lọ bẹ̀ láti lọ rí, láti lọ kí. Kì í dẹ́ sí gbogbo àwọn tó bá wá bẹ̀ náà ni ó kí o. Kì í sí gbogbo àwọn tó bá wá bẹ̀ ni ó bọ̀ lọ́wọ́, ṣùgbọ́n àwọn èèyàn sálọ pé àwọn fẹ́ rí. Àwọn tán rògbòlò náà, ibikíbi tán bá lọ, gbogbo ayé wọ́n á fẹ́ wò wọ́n, wọ́n á fẹ́ pé ah bàbá, àní ká yọjú sí ká kí ni o. Àwọn aládùn ni wọ́n mọ́rẹ́ ní bá wọn ṣe nǹkan o. Ẹni tádùn bá ń gbénú ayé ẹ̀ láyé máa ń rí bí ògo. Ẹni tádùn bá ń gbénú ayé ẹ̀ òun láyé máa ń rí bí nǹkan pàtàkì, òkúta igunlé. Ẹni tádùn gbénú ayé ẹ̀ ni o. But kí ló dé tádùn tó dà wá tì lénìí? Kí ló dé tádùn tí ò wúlò nínú ayé àwọn ènìyàn mọ́? Kí ló dé tádùn ò sọ̀rọ̀ nínú ayé àwọn èèyàn mọ́? Kí ló dé tágbára dùn tí ò ṣiṣẹ́ nínú ayé àwọn èèyàn wa níran tòní? Lónìí màá bá yín sọ láti inú ìwé ọba kejì, ìwé àwọn ọba kejì, orí kejì ẹsẹ̀ 19, orí kejì ẹsẹ̀ 19. Àwọn ọkùnrin ìlú náà sì wí fún Èlíṣà pé, kíyèsí, ìtẹ̀dó ìlú yìí dára. Ó láyé tó dára, mo láyé tó dára, ọmọ rẹ láyé tó dára, ọmọ mi láyé tó dára, mo lógo tó dára, ìwọ náà lógo tó dára, gbogbo alání tó dára, ìtẹ̀dó ìlú yìí dára. Ọ̀tá wa ṣàkíyèsí pé ìkorò wà. Ìyẹn ló mú eléyìí tá a máa ń ṣe lọ́dọọdún fún gbogbo àwọn tó wà ní diaspora káàkiri àgbáyé ni mo ṣe máa ń sọ pé a fẹ́ ṣiṣẹ́ iyọ̀. Iṣẹ́ iyọ̀ tá a máa ń ṣe yìí kì í ṣe pé a fẹ́ lò fún ṣọ́ọ̀ṣì, a máa ń lò ó láti gbàdúrà sí. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ sì mọ̀ pé ìkórè wa ó ti dé tán on 30 oṣù yìí ni a dẹ̀ gbọ́dọ̀ ti ṣiṣẹ́ iyọ̀ kó tó dìgbà náà, torí bẹ́ẹ̀ bá ṣe fi ránṣẹ́, àwọn kan ti fi tiwọn ránṣẹ́. Iye agbára yín bá ká ni, iye agbára yín bá ká ni, ẹ fi ránṣẹ́, ẹ forúkọ yín ránṣẹ́. Ẹ̀yin torúkọ yín ti wà lọ́ọ̀ mi, á fi gbàdúrà pé kọ́lọ́run ó fadùn sínú ayé yín. Ibikíbi tí kòrò bá wà, kó wá dùn ọwọ́ bẹ̀. Níta ṣe máa ń ṣe lè lọ́dọọdún ni pé ìtọ́ni Ọlọ́run ni, Ọlọ́run tọ́ mi. Mo dẹ̀ ṣàkíyèsí pé látìgbà tá a ti ń ṣe, àwọn èèyàn ní ẹ̀rí, ìwọ náà lẹ́rìí, ìwọ náà ẹ̀rí ọkàn, agbára ẹ̀rí ọkàn, ìyanu ẹ̀rí ọkàn. Kí ni mo fẹ́ fà jáde ni pé adùn ṣe pàtàkì nínú ayé èèyàn. La ṣe máa ń sọ pé ká fi ránṣẹ́. Ẹni bá lówó báàgì kan yóò fi ránṣẹ́, ẹni bá lówó báàgì méjì yóò fi ránṣẹ́, ẹni bá lówó báàgì 10 yóò fi ránṣẹ́. Bágbára bá ṣe ká sí la ṣe máa ń ṣe. Báàgì yọ̀ ni, a wà gbàdúrà sí, a wà gbé tọrẹ, a lọ gbé fún àwọn beggars, àwọn tó kù díẹ̀ káàtó. Tá a bá ti gbé fún wọn, ìyanu ó ṣẹlẹ̀. Bọ̀tẹ́ rántí o, tó bá ti kú bí ọ̀sẹ̀ kan sọ́sẹ̀ kan àbọ̀ láti mọ́ ń gbàdúrà sí. Ẹ̀gẹ́ bẹ́ẹ̀ sì mọ̀ pé oṣù tí fẹ́ pín méjì, àní pẹ́ mọ́ tá a fi mọ́ gbàdúrà sí iyọ̀ yìí. Mo fẹ́ kí ìwọ náà ṣe tiẹ̀, fi dán Ọlọ́run wo, ó ṣe pàtàkì. Èmi ò ń sọ pé kéèyàn ràn mí lọ lórí ìkórè. Táwọn èèyàn bá ṣe, mi ò lè bú wọn o. Tí wọ́n bá rò pé ó yẹ káwọn ó ṣe, mi ò ní problem o. Ṣùgbọ́n tí mo máa ń ṣe ni pé Mo gbàgbọ́ nínú tí mò ń dá, mo gbàgbọ́ tí mo bá ń ṣe nǹkan mi, mo gbàgbọ́ pé màá dá nǹkan mi sí, mo ṣe mọ́ ronú. Ṣùgbọ́n àwọn kan wà tí wọ́n máa ń ní ìfẹ́ onídídùn pé àwa náà fẹ́ dá sí, àwa náà fẹ́ dá sí. A lè bá wọn wí, but kì í ṣe yẹn la bá wá pé káwọn èèyàn dá sí. Ṣùgbọ́n yọ̀ yẹn ó ṣe pàtàkì fún gbogbo èèyàn because a fi gbàdúrà. A bá gbàdúrà, a lọ ẹ̀tọ́ rẹ, a béèrè adùn sí gbogbo ibi tí ìkorò wà, ibi tí ọ̀rọ̀ èèyàn ti lójú. Gbogbo àwọn nǹkan kínkìnkín báyìí ó ní tí wọ́n ń ṣe. Ẹ̀yin tẹ́ ti mọ̀ tán mi, ṣé wọ́n rán mi lọ ìlú wa ni? Mo dẹ̀ lọ, mo dẹ̀ ṣe. Àtọ́dún yẹn lọ́lọ́run ti gbé mi dìde, mo ti gòkè. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún tọ́lọ́run ṣe fún mi o. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ẹ̀yin èèyàn ẹ dúró tì mí, because ìdúró tì yín, ìgbàgbọ́ tẹ́ nínú pè mí, òun ló pè mí o, òun ló sọ mí dèèyàn o, òun ló gbé mi dìde. But mo tún dúpẹ́ lọ́wọ́ yín, mo tún dúpẹ́ lọ́wọ́ yín lẹ́ẹ̀kan sí. Níṣẹ́ tá a ti bẹ̀rẹ̀ péèjì tàwa ìtàn pè ní Sẹ̀lẹ̀ Gospel, Sẹ̀lẹ̀ Gospel lórí YouTube. Mo rí bí gbogbo yín ṣe ń wò ó, adùn ọmọ wọnú ayé yín. Ẹ mọ bá mi share rẹ̀ fún gbogbo àwọn ọ̀rẹ́ yín, ẹ bá ń pín fún gbogbo àwọn tí ẹ mọ̀ pé ọ̀rọ̀ ẹ lè ṣe láǹfààní, kí gbogbo yín ó dẹ̀ máa wò ó. Ẹ subscribe síbẹ̀, ẹ máa text message tí n bá ti ń gbàdúrà, ẹ máa ṣàmì. Mo dẹ̀ gbàdúrà gbogbo ire tẹ́ ń fẹ́ láyé, Ọlọ́run ó ṣe fún yín lórúkọ Jésù.
Celestial Church of Christ, Òkè Ìràpadà Parish, aka Sẹ̀lẹ̀ Gospel, ìkórè ìjọ wa ti dé, gbogbo èèyàn ẹ wá kájọ ṣe o. Olú ìjọ mímọ́, akórè ayọ̀ wá fún gbogbo wa o.
Àmín lórúkọ Jésù. Ìkórè ìjọ Celestial Church of Christ Òkè Ìràpadà Parish tí gbogbo àgbáyé mọ̀ sí Sẹ̀lẹ̀ Gospel. Ó tún ti dé o. Kántátà ló kọ́ máa wáyé. Níkórè wa kú ọ̀sẹ̀ kan. Kántátà yìí làwọn gbajúgbajà olórin ẹ̀mí tá a pé ó ti kọrin lùlù fún wa jọ. Tó bá wá dọjọ́ ìkórè gangan, tó máa wáyé lọ́jọ́ Sunday 30 oṣù kọkànlá, November 30 ọdún yìí. A máa ṣí church auditorium tuntun fáwọn ọmọdé. Evangelist Dr. Yinka Ayéfẹ́lẹ́ mọ ẹ̀ ní ó bá wa gé okùn bá wa sí. Àtúnforin àti lùdáwà lára yá. Aago 10 àárọ̀ láti bẹ̀rẹ̀. Níkórè wa lọ́dún yìí, Ọlátúndé Ọlọ́mọlá Àràtú ń bọ̀ yóò kọrin. Nínú ilé Ọlọ́run wa tó wà nọ́mbà 49, Adéọ̀sùn Zone 2, lẹ́yìn Lifeforte Hostel, Apẹ́tẹ, Ìbàdàn. Olùgbàlejò ní wòlíì Rúbẹ̀n Àìkọ́rẹ́. Ẹ pè 08086595082. Jésù ń retí rẹ wákàjọ kórè ayọ̀ níbẹ̀.
Ìtẹ̀dó ìlú yìí dára, ayé rẹ dára, ògo rẹ dára, ọmọ rẹ dára. Ọwọ́ wo ló wá fọkàn ọmọ rẹ? Ẹ̀yin abiyamọ, ẹ dìde, ẹ jẹ́ ká jọ gbàdúrà papọ̀. Ọwọ́ ló de ọmọ ẹ mọ́lẹ̀, ọmọ rẹ lògo rẹ ọ̀la, bọ̀ tí wọ́n ti sọ wọ́n nù mọ́ lọ́wọ́ tán. Wọn kò tiẹ̀ kí ọmọ wọn bọ́ sọ̀rọ̀ mọ́, wọn ti gbàgbé rẹ. Ntí ò gbàgbé rẹ kò rántí pé kó wọn ná ní ẹ, kó wọn fún ọ lóúnjẹ, kó wọn tọ́jú ẹ. Olúwa ní kí n sọ fún pé òun fẹ́ tún ọmọ yín sílẹ̀, òun fẹ́ gbà yín, òun fẹ́ tún ayé wọn ṣe. Táyé èèyàn ọba rójú, adùn òsínú ayé ẹ̀ ni o. Gbogbo àwọn tẹ̀ ń gbórúkọ wọn káàkiri yẹn, adùn wà nú ayé wọn ni o. Wọn ní olórin kan fẹ́ wá síbàdàn, èrò ọ̀lọ́ rẹpẹtẹ, adùn ni. Ó lè ládùn, adùn Ọlọ́run ṣe pàtàkì nú ayé rẹ. Tọ́wọ́ adùn bá kan ayé rẹ, gbogbo ayé ní tó bá ń ṣe ni ó mọ̀ ṣe ṣe. Mo dẹ̀ gbàdúrà, adùn ayé rẹ ò ní expire lórúkọ Jésù. Ẹ̀yin tẹ́ ẹ̀ tí ládùn, ẹ̀ ràdùn gbà. Ẹ̀yin tẹ́ ẹ̀ tí jadùn, ẹ̀ ràdùn tọ́wò. Ìtura òde, ìgbéga òde, ìyanu òde, ọwọ́ adùn yóò ṣe láyé yín. Wọn tó ṣẹlẹ̀ ń bì, ṣùgbọ́n omi búburú ilẹ̀ sì sá. Ilé ayé rẹ̀ wò lọ sá lónìí, Olúwa túnlẹ̀ ayé ẹ̀ ṣe. Iṣẹ́ rẹ̀ tó sá, ògo rẹ̀ tó sá, àṣeyọrí rẹ̀ tó sá lónìí, ọwọ́ àtúnṣe balẹ̀ lórúkọ Jésù. Ọwọ́ àánú àtọwọ́ ìgbéga balẹ̀ lórúkọ Jésù. Ọwọ́ ìṣerere balẹ̀ àwọn ọmọ rẹ̀ lórúkọ Jésù. Ilẹ̀ náà sá, omi búburú ilẹ̀ sá. Gbọ́dọ̀ omi búburú tí máa ń wá, omi ìkorò ni ò ní mú lórúkọ Jésù. Ọmọ rẹ̀ ò ní mú lórúkọ Jésù. Ò ní sunkún koro, omi ìkorò ò ní yọ lójú ẹ, omi ayọ̀ ni ó máa yọ lójú ẹ. Ọjọ́ ìdùnnú ló máa máa dé bá ọ. Ò ní rọ́jọ́ ìnira mọ́, ò ní rọ́jọ́ àìsàn mọ́. Gbogbo ẹ̀yin tí àìsàn kánsà ń bá jà, mo pa láṣẹ, ó yá gbà wòsàn lórúkọ Jésù. Ẹ̀yin tó yẹ pé ẹ̀dọ̀ àtòrò ẹ̀rọ yín ló ní pírọ́blẹ̀mù, Olúwa túnṣe lórúkọ Jésù. Ẹ̀yin tó yẹ pé àìsàn ibà ní lónìí, ẹ gba ìdáǹdè. Ẹ̀yin tẹ́ lápátẹ́sán, mo pàṣẹ ẹ̀mí apátẹ́sán jáde lórúkọ Jésù. Ẹ̀yin tó yẹ pé ẹ̀jẹ̀ ríru ló ń bá ń jà lónìí, ẹ̀jẹ̀ ríru ó yá pòórá lórúkọ Jésù. Ẹ̀yin tí ogun ayé, ìjì ayé ń bá jà, ó yá dòmìnira. Ẹ wo bí tí à ń kà yìí, omi búburú, omi ìkorò, ó ti sàn, kò ní sàn dọ́dọ̀ rẹ, ó ní rí. Tó o bá rí, yóò lọ láyé ẹ.
Yóò gbẹ. Ẹ wo ẹsẹ̀ 20. Ó sì wí pé, mú àwo kòtò tuntun kan fún mi wá, sì fi iyọ̀ sínú rẹ̀. Wọ́n sì mú tọ̀ ọ́ wá. Ta ló ń sọ̀rọ̀ ń bí? Wòlíì ni, wòlíì Èlíjà. Oríṣẹ́ nígbà tó wà nù ayé. Omi búburú ìwà mẹ́ o, Èlíjà òríṣẹ́ o, but Èlíṣà lọ́lọ́run á lò. Ṣé ẹ mọ̀ pé ọmọọṣẹ́ ni Èlíṣà jẹ́ sí Èlíjà? Ṣùgbọ́n ìṣòro ti wà nílùú yìí, wàhálà ti wà nílùú yìí, ogun burú ti wà nílùú yìí. Ṣùgbọ́n gbò kan táìmù Èlíṣà, Ọlọ́run lo Èlíṣà láti yanjú ẹ̀. Èlíṣà wòlíì ló ní kán mú iyọ̀ wá o. Iyọ̀ tí ayé ti parí láyé rẹ, Ọlọ́run ó tún kọ lórúkọ Jésù. Adùn tí ayé ti parí láyé ọmọ rẹ, Olúwo ó tún ṣe lórúkọ Jésù. Gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ jadùn, adùn mọ́ dá o fáwọn tán bá jẹ́, àwọn tán ti jadùn rí, adùn dá o. Àwọn tán jẹ́ rí tán rí jẹ mọ́, ẹ padà rí jẹ o. Àwọn tí ò jẹ́ rí ẹ mọ́ rí jẹ. Yín tẹ́ ń jadùn lọ́lọ́, adùn kò ní dìkorò mọ́ ẹ lọ́wọ́. Adùn ọmọ yín, adùn ọkọ yín, adùn aya yín, adùn ọ̀rẹ́, adùn ẹbí, adùn aláàánú yín kò ní dìkorò mọ́ ẹ lọ́wọ́. Ẹ wá wo ohun tó ṣẹlẹ̀ bíi iṣẹ́ wòlíì lélẹ̀ múyọ̀ wá nbọ̀dẹ̀ múyọ̀ wá o. Ẹ wá máa wo, wọ́n ní kán mú àwo kòtò tuntun kan wá. Ibẹ̀ náà dayọ̀ sí. Wọ́n ń lọ sí orísun ìbànújẹ́. Gbogbo orísun ìbànújẹ́ láyé rẹ, adùn ó tún ṣe láyé ọmọ rẹ, lórí ilé rẹ, lórí iṣẹ́ rẹ. Ọdún tí ń parí lọ, ìwọ náà jàdùn, agbára adùn ó bà lé ọ, ọwọ́ adùn ó wà sórí rẹ. Ẹ̀wọ̀ ẹsẹ̀ tó tẹ̀lé, òun sì jáde lọ sí orísun omi náà. Kò tún sí nǹkan tó gbọ́dọ̀ máa wò lẹ́yìn. Jẹ́ àṣìṣe adùn yìí kó wá adùn wọnú ayé ẹ̀. Jẹ́ ká ṣiṣẹ́ adùn yìí kágbára adùn wọnú ayé ẹ̀. Jẹ́ àṣìṣe adùn yìí kó rógo, ó rógo Ọlọ́run, ó rógo ayọ̀, ó rógo dùnú. Wọ́n lọ sí orísun náà, ó sì da iyọ̀ náà síbẹ̀. Ó sì wí pé, báyìí ni Olúwa wí. Olúwa tí máa ń sọ̀rọ̀ ọ̀rọ̀ agbára, ọ̀rọ̀ ìyanu, ọ̀rọ̀ ìtura, ọ̀rọ̀ ìgbéga. Ọlọ́run tí máa ń sọ̀rọ̀ ọ̀rọ̀ àṣẹ àtọ̀rọ̀ àánú. Ọlọ́run tí máa ń sọ̀rọ̀ ọ̀rọ̀ ìgbésókè, ìrúsókè. Ẹ̀rí, báyìí ni Olúwa wí, èmi ó ṣe àwòtán omi wọ̀nyí. Omi ìkorò ayé ẹ̀ àti wòsàn lónìí, àti wòtán lónìí. Àìsàn ni, ìpọ́njú ni, òṣì ni, ojú kan ni, ìnira ni. Lónìí gbogbo omi ìkorò ẹ disappear lórúkọ Jésù. Ó ní èmi ó ṣe àwòtán omi wọ̀nyí lónìí, láti yín lọ kì yóò sì ṣe kú mọ́. Ẹni tí bá ń jẹ korò ni mọ́ ń kú. Ẹni tí bá ń fi korò oṣù mímu ọmọ ń kú. Ẹni tó wọ̀ korò bá bà, ọmọ ìkorò mọ́ ń pààyàn ni. Ìkorò kì í tún ayé èèyàn ṣe, ọmọ ń ba ti èèyàn mọ́rin ni. Gbogbo bí ọwọ́ korò ti kan ayé rẹ, ọwọ́ yẹn gbẹ̀sán lórúkọ Jésù. Gbogbo bí ọwọ́ korò tó ti ń bọ́ nájà, ẹ̀mí ìkorò, àṣẹ ìkorò, ìmísí ìkorò, ọ̀yá mo pa á láṣẹ, ẹ jáde lórúkọ Jésù. Àrò ó tù ọ́, ìrànlọ́wọ́ dìde. Bó ṣe ń gbọ́tọ̀ ni wòlíì yìí, Ọlọ́run ó ṣiṣẹ́ láyé rẹ. Ó wá sọ pé yóò sì sí ikú mọ́ tàbí aṣálẹ̀. Ìkorò ni mo máa ṣálẹ̀ wá o, ìkorò ni o. And then ibi ikú bá ti wà, ibẹ̀ lásálẹ̀ mọ́ wà. Gbogbo ẹ̀mí kú láyé yín, gbogbo ẹ̀mí aṣálẹ̀, ọ̀run yóò gbé kúrò lórúkọ Jésù. Ọlọ́run tó dọ̀run àtayé yóò gbé kúrò lórúkọ Jésù. Orísun ayé rẹ á túnṣe, yóò máa sun omi adídùn, omi dídùn, omi ayọ̀, omi tó tòrò, omi tí gbogbo ayé wà máa pọn, tí ó máa pọn sí. Ìgbéga rẹ ó máa pọ̀ sí, ìrànlọ́wọ́ rẹ ó máa pọ̀ sí, àánú rẹ ó máa pọ̀ sí, ìyanu rẹ ó máa pọ̀ sí, oore rẹ ó máa pọ̀ sí. Bàbá, ẹ ṣe bẹ́ẹ̀ lórúkọ Jésù. Ọdún parí lọ, adùn láyé rẹ ń fẹ́. Tọ́wọ́ adùn bá ti ba ayé rẹ, adùn ti dé náà nu. Mo mọ̀ túmọ̀ adùn, ó yé mi ìtumọ̀ adùn. Èmi náà ti ń jẹ díẹ̀díẹ̀, bó tilẹ̀ pé kò tíì pọ̀, ṣùgbọ́n tá à ń rí jẹ iná, a mọ̀ pé ó dùn. Gbogbo ẹni tó fẹ́ gbádùn lẹ́nu ọmọ rẹ, tó fẹ́ gbádùn lẹ́nu ẹ, tó fẹ́ fi agbára dùn ní ọ lára, Ọlọ́run ó bá ṣẹ́ wọn jẹ́. Wọ ẹsẹ̀ 22, bẹ́ẹ̀ ni ó sì ṣe àwòtán omi náà títí di òní olónìí, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ wòlíì Èlíṣà. Èlíṣà orí wòlíì pàṣẹ ìyanu, ìyanu dẹ̀ ṣẹlẹ̀. Èmi náà pàṣẹ ìyanu sáyé rẹ gẹ́gẹ́ bí wòlíì, ìyanu kó ṣẹlẹ̀ láyé rẹ lórúkọ Jésù. Gbogbo tó dàbí ìṣòro, tó dàbí ogun, tó dàbí ìdààmú, tó dàbí ìkorò, tó dàbí ìnira, ọ̀yá ẹ wá bíbà lórúkọ Jésù. Ó yẹ ẹ lọ́mọ jadùn, ẹ lọ́mọ rádùn lò, ẹ lọ́mọ lọ agbára dùn, Ìmísí adùn àtijọ́ bá dùn kó wọnú yín lórúkọ Jésù. Gbogbo ẹ̀yin olùfẹ́ ètò yìí, ẹ ṣe rere, adùn ó wọnú ayé yín. Ntòkùkọ̀ ní ó parí, adùn lẹ́ẹ̀mọ́ fi jẹ, adùn lẹ́ẹ̀mọ́ fi lò. Ìgbà tuntun wọnú ayé, ìgbà ìdẹ̀rùn ó wọnú ayé lórúkọ Jésù. Bẹ́ẹ̀ ni yóò rí. Ẹ ní di adùn ayé àtijọ́. Ẹ ń bá rógolo tí òrógo mu lò mọ́ wa ní ìgbà kan ló ń dùn, kò dùn mọ́. Ẹ ń tán mọ́ tí mọ́ ń fún yàn ní nǹkan tẹ́ tí ò rí nǹkan fún yàn mọ́ wa ní ìgbà kan ní dùn, kò dùn mọ́. Ẹni tí ń tọ́jú ọmọ, tí ń tọ́jú àti ń tọ́jú ilé rẹ̀, tí ń tọ́jú ẹbí tẹ́lẹ̀, tí ọwọ́ kúrò bàbá tí ò rí wọn nígbà kan ní a gbogbo ogun tó sọ di yẹ̀yẹ́ nítorí adùn tó rí jẹ, ogun yẹn ó parẹ́ lórúkọ Jésù. Tó sọ dẹni yẹ̀yẹ́, tó sọ dẹni tẹnu rẹ̀ ọ̀tọ́rọ̀ láàrin ọmọ ìyá, láàrin àwùjọ, láàrin ẹgbẹ́, lónìí Ọlọ́run ó bá ogun náà wí. Wo, jẹ́ ká jọ ṣiṣẹ́ adùn yìí, ó ṣe pàtàkì. Iyọ̀ ni báàgì kọ̀ọ̀kan forí kọ̀ọ̀kan, báàgì kọ̀ọ̀kan forí kọ̀ọ̀kan. Tọmọ rẹ náà rà mọ́ iye ó bá fi ránṣẹ́ wọn bọ̀ ṣe bẹ́ẹ̀. Tá a bá ti ṣe, òun la máa ń lò fún kórè. Tá a bá ti lò á lò á lọ fi tọrẹ ní ká tó sì kórè, á gbàdúrà sí, á fi béèrè àtún fún gbogbo àwọn èèyàn tó wà káàkiri dàsúrà, àwọn tá a rí tán rí wa, àwọn tá a mọ̀ tán mọ̀ wá. Iṣẹ́ ìránṣẹ́ tí ó ti go fara ní dàsúrà. Ìwọ náà tọ́ wò wá rí péré lolúwa. Gbogbo ẹ̀yin tàdúrà yín ó ti gbà, àdúrà yín ó gbà o. Ẹ gbọ́ lọ́n gbọ́, Ọlọ́run ni mo ń ṣe. Ẹ gbọ́ lọ́n gbọ́, yóò ṣe tí náà. Tó bá ṣe, níbẹ̀ láyọ̀ tàwa náà wà, níbẹ̀ ìdùnnú wa wà, òun ní jẹ́ káyọ̀ mọ̀ wá. Tó bá ti fẹ́ ṣe Sẹ̀lẹ̀ Gospel lórí YouTube, Sẹ̀lẹ̀ Gospel. Tó bá pòrí Facebook ni, ìwọ kàn tẹ Sẹ̀lẹ̀ Gospel Prayer Link, Sẹ̀lẹ̀ Gospel Prayer Link. Bó bá ṣe ṣe eléyìí, ìtura òde, ìrànlọ́wọ́ òde. Iṣẹ́ mẹ́ta ni yọ̀yẹ́ ó ṣe. Ìkíní, á tún orísun rẹ ṣe. Iṣẹ́ rẹ ti ń dàrú, orísun àwọn ọmọ rẹ ti ń ta kókó, orísun ilé rẹ ti ń ta kókó. Ó ti dá nǹkan ti dá fún ọ rí, kò dá mọ́. Ọ dá bọ̀, kò dá ju bó ṣe wà lọ. Ó dẹ̀ yọ ọmọ dá lọ sókè ni. N tó ń lò láàánú ló sì jọ ọ́ lójú lónìí. Nǹkan tó dẹ̀ ti wọlé bọ̀ tó lè pààrọ̀ ẹ̀ nítorí pé ìgbéga ò sí. Orísun rẹ, àdó tún ṣe. Ìkejì, ó rí adùn lò gẹ́gẹ́ bí nǹkan àní. Wàá mọ rádùn lò gẹ́gẹ́ bí nǹkan àní, ọmọ rẹ ọmọ rẹ lò. Iṣẹ́ tí ọ̀tá fẹ́ fi iṣẹ́ yìí ó ṣe nu. Ìkẹta, gbogbo ayé ọmọ pẹ̀ ládùn. Ẹni tán pè ládùn ní ẹni tí gbogbo ayé máa ń wá wá. Àwọn ọmọ ọmọdé kẹ́ni, àwọn ẹlẹ́bí mi ni, bọ̀dá mi ni, ẹ̀gbọ́n mi ni. Ìgbà tí ń jí àti ń sun sẹ́ẹ̀lì kọ̀sẹ́ńtọ́ mọ́ o. Bọ̀tí mọ̀ bá ti rádùn láyé rẹ, gbogbo èèyàn ni ó dìbà tẹ èèyàn. Ó lè sọ ọmọ Ilé Ifẹ̀, á ní à ṣé bọ́ ọmọdé ibìkan ẹgbẹ́ ibìkan náà ló wà, àìkọ́ ọmọ ìlú wa ní àjọ wà papọ̀ náà ni. Because wọ́n ti rí adùn. Àwọn èèyàn mọ̀ tadùn wá, wọ́n á mọ̀ bu adùn mu, wọ́n á mọ̀ lá adùn lára rẹ. Gbogbo èèyàn mọ̀ wá adùn wá. O ti rí nǹkan mẹ́ta yìí. Tó bá ní nǹkan mẹ́tẹ̀ẹ̀ta yìí, ìtura ló ní, ògo ló ní. Gbogbo yín pátá ni adùn wọnú ayé yín. Ìkórè wa ó ti wà wájú o. On 30 ní oṣù kọkànlá, November 30, last Sunday of the month, oníkórè Sẹ̀lẹ̀ Gospel. Mo sọ fún pé ọdún kan tí mo máa ń ṣe nu, mo gbàgbọ́ nínú ẹ̀. Ìjọ́ tínú mi dùn sí jù nù, torí jọ́ ẹ̀ mọ́ kọ́kọ́ rí ayẹyẹ rí. Àwọn ọjọ́ ń ráyẹyẹ ṣe, ọjọ́ ti lọ lórí ká tó mọ́ ráyẹyẹ ṣe. Mo wá gbàgbọ́ nínú pé ìjọ́ takọ́ mo kọ́ ṣayẹyẹ rí tèrò pọ̀ rí òun lọ́jọ́ kórè. Mo mọ̀ pé ó wà ń lo èbó, kò ní ìdí pé kó wá o, kò ní ìdí. Gbogbo ń tá a bá ń ṣe lẹ́ẹ̀mọ́ rí lórí social media, ẹ máa máa rí, ẹ máa rí lórí Sẹ̀lẹ̀ Gospel Prayer Link, ẹ máa rí lórí Sẹ̀lẹ̀ Gospel lórí YouTube, ẹ máa rí lórí Facebook, lórí YouTube, ẹ máa rí mbẹ̀. And then bẹ́ẹ̀ bá ṣe ń rí, ẹ dà láyọ̀, ẹ bá wa ṣalábàápín bẹ̀. Gbogbo ń tà ń ṣe ń bí yóò kàn yín náà láǹbẹ̀ wa, yóò kàn yín lára. Tó bá fẹ́ sọ́nà, ó lè pè mí o láti wádìí bó lọ́dún tí ń bọ̀, ó lè pè mí káwójú Ọlọ́run. Á dẹ̀ lè fi iyọ̀ yẹn náà ṣiṣẹ́ adùn fún ọdún tí ń bọ̀ yìí. Ọdún yìí àtọdún tó ń bọ̀, adùn lọ́mọ rí, ìyanu lọ́mọ rí, oore ọ̀fẹ́ Ọlọ́run yóò mọ̀ pọ̀ nú ayé rẹ̀. Àwọn ọmọ yín wọ́n jẹ́ èèyàn o, àwọn ọkọ yín, aya yín wọ́n jẹ́ èèyàn o. Ilẹ̀kùn ọmọ sí fún yín o, ọ̀rọ̀ yín ọjà sáyọ̀ o. Bínú mi ṣe ń dùn ní oṣù yìí ni mo fi ń súre fún yín, nínú tẹ̀yìn náà dùn láyé. Gbogbo ẹ̀yin tẹ́ rí dùnú rí, ẹ mọ̀ rí dùnú. Gbogbo ẹ̀yin tẹ́ rí, ẹ mọ̀ ríre. Gbogbo ẹ̀yin tẹ́ gbàgbọ́ nù pè mí, à mo bá yín yọ̀. Nínú oṣù ìdùnnú yìí, ìdùnnú ó wọlé tọ̀ yín, ọwọ́ Ọlọ́run wà ń rí, àánú ó dìde fún yín.
Ọjọ́ ayọ̀ yín ó dé. Gbogbo ẹ̀yin alátìlẹyìn, mo dúpẹ́ o. Gbogbo ẹ̀yin tí ẹ ń sọ fún mi pé bàbá, ẹ̀yin náà lè ṣe better, ẹ̀yin náà lọ gbìyànjú, ẹ lọ mọ ṣe program yín fúnra yín. Mo dúpẹ́ lọ́wọ́ yín o, ẹ ṣé o. Gbogbo ẹ̀yin tẹ̀lé ń tẹ̀lé wa, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Mo dẹ̀ gbàdúrà pé gbogbo yín pátá lẹ́ẹ̀ dà láyọ̀. Bí mo ṣe ń gbàdúrà fún ọjọ́ ayọ̀ yín ó dé, adùn ọ̀wọ́nú ayé, orísun ayé yín ó ti gba ìtura lórúkọ Jésù, ó ti gba lórúkọ Jésù, ó ti gba lórúkọ Jésù. Díjú kọjá gbàdúrà. Ọlọ́run alágbára, ìwọ la ní lọ́run àti láyé, olóore ọ̀fẹ́ ní Ọlọ́run. Mo súre fún gbogbo àwọn èèyàn mi pé kẹjọ kẹ pàṣẹ adùn sí gbogbo ibi ìkorò ayé wọn wà lórúkọ Jésù. Bẹ́ẹ̀ ni yóò rí. Àìsàn tó mú korò wá, ìpọ́njú tó mú korò wá, ìnira tó mú korò wá, àwọn ọmọ tó mú korò wá, gbogbo ẹni tó ti dìkorò nú ayé yín lónìí, òpin débàṣẹ rẹ̀ lórúkọ Jésù. Mo pa láṣẹ, gbogbo ẹ̀mí ìkorò àti ọwọ́ ìkorò, ẹ jáde nú ayé àwọn èèyàn lórúkọ Jésù. Ah, inú mi dùn láti súre fún yín. Gbogbo ẹ̀yin tẹ́ gbàgbọ́ nù pé tí ẹ̀ ń ṣe àmì, ó yẹ lọ rí tí ń ṣe lórúkọ Jésù. Ayé yín ó dára, orísun yín ó dára, ẹ ní kú. Gbogbo ẹni tó lòun fẹ́ fi kú pa yín kọ́dún tó parí, Ọlọ́run ó mú lọ ṣáájú yín lórúkọ Jésù. Ẹ̀yin ò ní kú, ẹ wà láàyè. Bẹ́ẹ̀ ni yóò rí. Àwọn ọmọ yín ó wà láàyè, àrò ó tù yín, ọkàn yín ó balẹ̀, ẹ ṣe rere lórúkọ Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Celestial Church of Christ, Òkè Ìràpadà Parish, aka Sẹ̀lẹ̀ Gospel, ìkórè ìjọ wa ti dé. Gbogbo èèyàn ẹ wá kájọ ṣe o. Olú ìjọ mímọ́, akórè ayọ̀ wá fún gbogbo wa o.
Àmín lórúkọ Jésù. Ìkórè ìjọ Celestial Church of Christ Òkè Ìràpadà Parish tí gbogbo àgbáyé mọ̀ sí Sẹ̀lẹ̀ Gospel. Ó tún ti dé o. Kántátà ló kọ́ máa wáyé. Ní kórè wa kú ọ̀sẹ̀ kan. Kántátà yìí làwọn gbajúgbajà olórin ẹ̀mí tá a pé ó ti kọrin lùlù fún wa jọ. Tó bá wa dọjọ́ ìkórè gangan, tó máa wáyé lọ́jọ́ Sunday, 30 oṣù kọkànlá, November 30 ọdún yìí. A máa ṣí church auditorium tuntun fáwọn ọmọdé. Evangelist Dr. Yinka Ayéfẹ́lẹ́ mọ ẹ̀ ní ó bá wa gé okùn bá wa sí. Àtúnfòrin àti lùdáwà lára yá. Aago 10 àárọ̀ láti bẹ̀rẹ̀. Níkórè wa lọ́dún yìí, Ọlátúndé Ọlọ́mọlá Àràtú ń bọ̀ yóò kọrin. Nínú ilé Ọlọ́run wa tó wà nọ́mbà 49, Adéọ̀sùn Zone 2, lẹ́yìn Lifeforte Hostel, Apẹ́tẹ, Ìbàdàn. Olùgbàlejò ní wòlíì Rúbẹ̀n Àìkọ́rẹ́. Ẹ pè 08086595082. Jésù ń retí rẹ̀ wákàjọ kórè ayọ̀ níbẹ̀.